ربنا رب الخلائق، ربنا رب الخلائق، نجنا من شر زمان، نجنا من شر الزمان.
ربنا
رب الخلائق، ربنا رب الخلائق، نجنا من شر الزمان،
نجنا من شر زمان.
واتنا منك السعادة، واتنا منك السلامة، والرضا مان للأمان، والرضا مان للأمان.
ربنا
رب الخلائق، ربنا رب الخلائق، نجنا من شر الزمان،
نجنا من شر زمان.
Aburú zamani kò ní wá mi rí. Ire inú zamani ni kò jẹ́ tiwa. Àmọ́ mọ̀ sọ òkú táyé ń sọ fẹ́ni tán bá fẹ́ kó o ṣubú. Àtèyí tí wọn ò mọ̀ọ́mọ̀ sọ tó máa ń bá ní lójijì. Má jẹ́ kí kankan ó bá mi rọ̀ bí ọlọ́.
Má jẹ́ kí kankan ó bá mi rọ̀ bí Ọlọ́run.
Má jẹ́ kí kankan ó bá mi rọ̀ bí ọlọ́.
Má jẹ́ kí kankan ó bá mi rọ̀ bí Ọlọ́run.
Ìsìlámù ló dájú
nílé ayé.
Ìsìlámù ló dájú
Nílé ayé.
Tó bá lówó
Fi ṣe tolúwa.
Tó bá lówó, tó bá bímọ,
Fẹ̀sìn ẹ̀ mọ̀ wọ́n.
Ọ̀rẹ́, tó bá bímọ,
Fẹ̀sìn ẹ̀ mọ̀ wọ́n.
Kó lè ní gbádùn nílé ayé. Àgọ́tún gan ni yóò pa.
Kèfèrí.
Àgọ́tún gan ni yóò pa. Tó wọnú igbó
Tó lọ gègé wá.
Tó wọnú igbó lọ tó lọ gégi wá. Ó gbẹ́gi léèrè tán o.
Ó dọ̀bálẹ̀ fún.
Kàtà gbẹ́gi léèrè tán o.
Ó dọ̀bálẹ̀ fún.
Ogun yan òròkà odidi eré. Ah, ogun yan òròkà
Odidi eré.
Ẹbí mi ṣeré lẹ́nu tí
Jẹrẹ sí ni.
Àní ṣeré lẹ́nu tí
Jẹrẹ sí ni.
Ibi òfò aláhùn ẹ̀sìn ló ti máa bá a. Kò jẹ́ lọ́gbà fọlọ́hún.
Kò lè ní
Tó bá gbà kádàrá.
Wá gbà kodoro.
Àní tó bá gbà kádàrá.
Wá gbà kodoro.
Kò tún wá fi wá rere pẹ̀lú ẹ̀sìn rẹ̀. Àníṣe kò tún wá fi wá rere pẹ̀lú ẹ̀sìn rẹ̀. Kó lè rọrùn wọ̀.
Tó bá di lọ́rùn.
Kó lè rọrùn wọ̀.
Tó bá di lọ́rùn.
Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run. Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run. Ọba tó tún Káàbà ṣe, ṣe wọ̀là ń bẹ́. Dàkún wá foríjìn wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀. Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run.
Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run. Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run. Ọba tó tún Káàbà ṣe, ṣe wà láwọn bẹ́ẹ̀. Dákun wá foríjì wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀. Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run.
Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run. Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run. Ọba tó tún Káàbà ṣe, ṣe wọ̀là ń bẹ̀ o. Dàkún wá foríjìn wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀. Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run.
Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run.
Rọ̀bì Ọlọ́run.
Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run.
Ọlọ́run.
Ọba tó tún Káàbà ṣe, ṣe wà láwọn bẹ́ẹ̀. Dákun wá foríjì wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀. Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run.
Asasa manu samanu sukut wamula sama tili buyut warida bili qalili mina likut wama qala lihaqo akọyẹmu.
Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run.
Ọlọ́run tún
Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run. Ọba tó tún Káàbà ṣe, ṣe wà láwọn bẹ́ẹ̀. Dákun wá foríjì wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀. Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run.
Ọ̀rọ̀ Nàìjíríà yìí mo láfiwé, ó mú mi rántí ìlú kan lọ́jọ́ tó ti pẹ́. Ìlú tí mò ń sọ yìí, àwọn eku náà ń gbébẹ̀ o. Wọ́n ń bí sí, wọ́n ń rẹ̀ sí pẹ̀lú àlàáfíà. Kò tọ́jọ́ kò tó ṣòwò, ológbò kan wọ̀lú. Bó ṣe ń pa wọ́n jẹ lọ́sàn-án ló ń pa wọ́n lóru. Àwọn eku kéékèèké wọ́n ń fi ìlú sílẹ̀ o. Àwọn àgbà èkúté wọn ò róde já. Àwọn ọlọ́gbọ́n inú wọn ni wọ́n bá kó jọ, ni wọ́n bá forí kòrí, wọ́n fi kún lukùn. Mo sì ń bọ̀rọ̀ bọ̀ wá, ọmọ Nàìjíríà.
Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run.
Báwa tún ṣe Ọlọ́run.
Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run. Ọba tó tún Káàbà ṣe, ṣe wà láwọn bẹ́ẹ̀. Dákun wá foríjì wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀. Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọ́n ṣe páńpẹ́ kan tó jẹ́ tólógbò bá ti tẹ̀, àgò wa bọ́ sí i lọ́rùn. Tólógbò yẹn bá ti ń bọ̀, agogo á máa dún. Táwọn bá sì ti gbá gogo, àwọn á sá lọ kí ikú lè dínkù nínú ìlú àwọn.
Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run.
Báwa tún ṣe Ọlọ́run bá òun.
Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run. Ọba tó tún Káàbà ṣe, ṣe wà láwọn bẹ́ẹ̀.
Ìwọ là ń bẹ̀
Dákun wá foríjì wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀. Báwa tún Nàìjíríà ṣe, rọ̀bì Ọlọ́run.
Àwọn akíkanjú inú Ṣàdúrà pẹ̀láwẹ̀ ọlọ́jọ́ 7 làwọn kan bá tún kó jọ nínú eku ìlú yẹn. Wọ́n gbalẹ̀ ológbò lọ, wọ́n lọ ṣàṣírí fún wọ́n sọ̀rọ̀ páńpẹ́ tí wọ́n dẹ fún Mr. Ológbò káwọn lè gbójú re àtẹ̀mí gígùn. Ṣùgbọ́n wọ́n tán wá sọ̀rọ̀ lólógbò kọ́ padẹ. Èyí páńpẹ́ tí wọ́n dẹ kò lè mú ológbò mọ́. Ó tún wá kọjú ìyà tuntun sáwọn ará ìlú.
Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run.
Rọ̀bì Ọlọ́run.
Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run. Ọba tó tún Káàbà ṣe, ṣe wọ̀là ń bẹ̀. Dákun wá foríjì wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀. Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run.
Ayédáyé olóṣèlú, ẹ jẹ́ ká ronú, káyé ṣe jàgídíjàgan, káyé báyé jẹ́, kó tó di wípé ẹ dépò à ń rojú yín, ọwọ́ yín bèkú ìdàtàn lẹ́ ń ṣe bí Ọlọ́run. Àwọn kan ti wà níbẹ̀ rí ta ò rí wọn mọ́, wọ́n wà láyé bí aláìsí ìṣẹ́rojú ayé. Ìhun ẹ̀dá bá ṣe níyì òun ni ó ṣe tẹ́, kọ́lọ́run má fẹ̀tẹ̀ sọ̀rọ̀ ọ̀wà làdúrà mi.
Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run.
Ọlọ́run bá wa tún ṣe o.
Ọba tó tún Káàbà ṣe, ṣe wọ̀là ń bẹ̀. Dákun wá foríjì wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀. Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run.
Gbogbo ipò tó wù kó lè wà ló ibẹ̀ dáadáa. Ọ̀rẹ́ mi, torí èní kọ́, nítorí ọ̀la, torí pé kúlùkùn ráyìn wà mọ̀ sí olóhùn. Ipò ọlá tí yóò wà yẹn, báwo ló ṣe débẹ̀? Àwọn ọmọ tí wọ́n kó tì yẹ, kí ló ti ṣe wọ́n? Owó ìlú tó wà lọ́wọ́ rẹ, báwo ló ṣe ná? Ìbànújẹ́ ò ní gbẹ̀yìn oore, ronú sọ̀rọ̀ mi. Ikún ń jádùn ikún rẹ̀ di adùn ní ó pakún.
Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run. Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run. Ọba tó tún Káàbà ṣe, ṣe wọ̀là ń bẹ̀. Dákun wá foríjì wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀. Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run.
Má mú mi, má fà mí, fẹ́ni má mú mi o. Má mú mi, má fà mí, fẹ́ni má mú mi. Kò sẹ́ni táyé ò lè mú ọmọ Ádámọ̀. Kò sẹ́ni táyé ò lè mú ọmọ Àwa wo. Ìlà tọ́lọ́hun bá mú fáyé, ṣóun ló máa ń kó. Ìkàn tọ́lọ́hun bá mú fáyé ní ó wẹ̀wù ẹ̀jẹ̀. Má mú mi, má fà mí, fẹ́ni má mú mi.
Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run. Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run. Ọba tó tún Káàbà ṣe, ṣe wọ̀là ń bẹ̀. Dákun wá foríjì wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀. Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run.
Ayé ń retí ẹlẹ́yà mi, ọba Tààlà. Wọ́n ní ta ló gún yán fún mi tó ní tọbẹ̀ òṣòro. Ìwọ ni mo ní mi ò lẹ́nìkan ṣe bàbá fún mi. Tí Muhammad ní kò wò má wò tẹ̀sẹ̀ mi.
Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run. Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run.
Rọ̀bì Ọlọ́run.
Ọba tó tún Káàbà ṣe, ṣe wọ̀là ń bẹ̀.
Ìwọ là ń bẹ̀
Dákun wá foríjì wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀. Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run.
Dákun wá foríjìn wá tó bá jẹ̀ṣẹ̀ ló pọ̀ o.
Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run.
Ìfàkọlẹ̀ là ń bẹ̀ ẹ́ lórílẹ̀‐èdè wa o.
Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run.
Káríná kárí lò ó lórílẹ̀‐èdè wa o.
Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run.
Ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí má ṣe jẹ́ òdògùn.
Báwa tún Nàìjíríà ṣe, Rọ̀bì Ọlọ́run.
Ṣálẹ̀bí ń pa tí wọ́n mọ̀ pé bí ń pa wọ́n.
Mo dúpẹ́ fọlọ́run lórí ebi tó ń pa mí. Ọ̀pọ̀ èèyàn ṣàlẹ́bí ń pa tí wọ́n mọ̀ pé bí ń pa wọ́n.
Ìyàwó tó ń bànú jẹ́ torí pọ̀pẹ̀ ò lówó, kò lówó bíi ti lágbájá. Aya tó ń bọ̀ kọjá torí pọ̀pẹ̀ ò lọ́lá, kò lọ́lá bíi ti tàmẹ́dùn. Owó kọ́ lọ́la, ẹni Ọlọ́run là ló lówó, àti pé ronú ò papọ̀, ìyá ń ronú, ọmọ ń roka. The rich also cry, àwọn olówó gan ń sunkún. Àbílẹ̀ ayé tàwa yìí kọ́, tọmọ ń pò bí ẹlẹ́kún. Ọ̀tọ̀ ní tàwọn tí ò bímọ nínú àwọn tí wọ́n lówó. Tọmọ ò dẹ̀ ṣe fowó ra ọ̀pọ̀ èèyàn ṣálẹ̀bí ń pa tí wọ́n ò mọ̀ pé bí ń pa wọ́n.
Mo dúpẹ́ fọlọ́run lórí ebi tó ń pa mí. Ọ̀pọ̀ èèyàn ṣàlẹ́bí ń pa tí wọ́n mọ̀ pé bí ń pa wọ́n.
Tẹ́tí kò gbọ́rọ̀ mi ìwọ ìyàwó, wàrà tí ó tó mú lé ní lè ṣẹ́kù bó dọ̀la. À ń kórí ohun tí mò ń sọ ṣáàní sùúrù. Ó mú mi rántí ọ̀rẹ́ mẹ́ta tí wọ́n lọ bọ́ lọ́hùn. Kọ́lọ́hún lè kọ́ lé fún wọn ni wọ́n lọ bọ́ lọ́hùn fún. Ẹni àkọ́kọ́ tó kọ́ lọ ṣóun ní ìjàpá. Ọlọ́run dájàpá lóhùn, ó kọ́ lé fún. Kò sílé olówó tó le tó le tó ti ìjàpá. Ọlọ́run ò faná sílé ìjàpá, bẹ́ẹ̀ ni kò fomi sí. Kó lè tibẹ̀ rántí Ọlọ́run. Ọ̀pọ̀ èèyàn ṣálẹ̀bí ń pa tí wọn ò mọ̀ pé bí ń pa wọ́n.
Mo dúpẹ́ fọlọ́run lórí ebi tó ń pa mí. Ọ̀pọ̀ èèyàn ṣàlẹ́bí ń pa tí wọ́n mọ̀ pé bí ń pa wọ́n.
Ìgbín lára kejì tó lọ bọ́ Ọlọ́run, ó sunkún àti rí ilé gbé lọ bọ́ Ọlọ́run. Ọlọ́run dá ìgbín lóhùn, ó kọ́ lé fún. Kò lágbára tó tìjà pa, ṣùgbọ́n Ọlọ́run fòmí sí. Kò kú sẹ́ni tọ́lọ́run ò ṣe é fún, àfẹ́ni ò fẹ́ dúpẹ́. Ọ̀pọ̀ èèyàn ṣálẹ̀bí ń pa tí wọ́n ò mọ̀ pé bí ó ń pa wọ́n.
Mo dúpẹ́ fọlọ́run lórí ebi tó ń pa mí. Ọ̀pọ̀ èèyàn ṣàlẹ́bí ń pa tí wọ́n mọ̀ pé bí ń pa wọ́n.
Ìmúmúná lọ́rẹ́ kẹta tó lọ bọ́ lọ́hùn, ó ní kọ́lọ́hún ṣàánú òun, òun rí ilé gbé. Ọlọ́run fún lágbára kó lè fò, ó tún fa náà fún. Oore tí ẹ lè dé lónìí tèmi ń bọ̀ lọ́nà. Ṣíjú àánú ẹ sọ́dọ̀ mi, ọba mi olóore.
Mo dúpẹ́ fọlọ́run lórí ebi tó ń pa mí. Ọ̀pọ̀ èèyàn ṣàlẹ́bí ń pa tí wọ́n mọ̀ pé bí ń pa wọ́n.
Ọ̀pọ̀ èèyàn ṣálẹ̀bí ń pa tí wọ́n mọ̀ pé bí ó ń pa wọ́n.
Ọ̀pọ̀ èèyàn ṣàlẹ́bí ń pa tí wọ́n mọ̀ pé bí ń pa wọ́n.
Ọ̀pọ̀ èèyàn ṣálẹ̀bí ń pa tí wọ́n mọ̀ pé bí ó ń pa wọ́n.
Ọ̀pọ̀ èèyàn ṣàlẹ́bí ń pa tí wọ́n mọ̀ pé bí ń pa wọ́n.
Má fi bí pa mí aláwùrà, mo mà tẹ̀wọ́ mi sọ́dọ̀ rẹ̀.
Ọ̀pọ̀ èèyàn ṣàlẹ́bí ń pa tí wọ́n mọ̀ pé bí ń pa wọ́n.
Ọ̀pọ̀ èèyàn ṣálẹ̀bí ń pa tí wọ́n mọ̀ pé bí ó ń pa wọ́n.
Ọ̀pọ̀ èèyàn ṣàlẹ́bí ń pa tí wọ́n mọ̀ pé bí ń pa wọ́n.
Ta ló fọwọ́ kankan mi?
Aláwo ni.
Ta ló fọwọ́ kankan mi?
Aláwo ni.
Ta ló fọwọ́ kankan mi?
Aláwo ni.
Ta ló ní mi? Ta ló ní wọ́?
Aláwo ni.
Ra'aytu rabbi bi ayni qalbi wa qultu la shakka anta anta. Mo rá láwọn ọba mi pẹ̀lú ojú ọkàn mi. Mo wá gbàgbọ́ wípé ọ̀kan ṣo lÓlúwa. Ta ló fọwọ́ kankan mi?
Aláwo ni.
Ta ló láàyè? Ta ló lọ́run?
Aláwo ni.
Ta ló lọ́sàn? Ta ló lọ́run?
Aláwo ni.
Ta ló láàyè? Ta ló lọ́run sẹ́ o?
Aláwo ni.
Ta ló lówó? Ta ló lọ́mọ?
Aláwo ni.
Ta ló lọ́sàn? Ta ló lóru?
Aláwo ni.
Ta ló ní mí? Ta ló ní wọ́?
Aláwo ni.
Ta ló lóyún? Ta lẹni tó ń ṣọmọ?
Aláwo ni.
Ta ló lè gbá láìsàn pé kó dìde?
Aláwo ni.
Muhammadu ló bẹ̀rẹ̀, áwù ló tẹ̀lé, ló tẹ̀lé, jáde ló gbẹ̀yìn. Muhammadu ẹni ọlá kọ́dá, ẹni ọlá fẹ́ràn o, wá dúró tì mí, lọ́lá fún wọn mọ́ o, aláboyún ayé, ẹ jẹ́ ká ṣàṣàlàtù fọmọ àmìnà, igi tó ṣe fún ló ń léwé lórí, ẹja nú odò tó kọ̀ tí yóò ṣàṣàlàtù, àbáwọ̀ òkè o, ẹyẹ ojú ọ̀run tó bá kọ̀ tí ó ṣàṣàlàtù, abókò wálẹ̀ o, ẹran nú oko, ẹran nínú igbó, èyí tó kọ̀ tí ó ṣàṣàlàtù, abọ́lọ́dẹ wálé. Ah, Muhammadu, lọ́lá Muhammadu, ọlákìsí náà fún mi, gbogbo alásàlátù, ẹja múra sí i lẹ́nu iṣẹ́ mi, àsàlátù mi fi ṣe Muhammadu. Amin tazakuri jira ní bisi salami mazajta